We thank you for this grace. We thank you, Lord, for the journey of our life. A dúpẹ́ fún ìrìn àjò ayé wa. A dúpẹ́ fún ìpamọ́ ní ọ̀nà gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe inú ayé rẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Aláàánú ńlá, ó mà ṣe o. Jésù ṣe o. Olóore ọ̀fẹ́, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ lógo fún àánú tó fún wa. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tá a rí gbà fún ìrìn àjò láti oṣù kínní dé oṣù kẹjọ. Ọba tí ò jẹ́ kí ewu ayé kó wọ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó rí gbà yìí. Olúwo ṣeun o. Jésù aláàánú mi, ó mà ṣe o. Jésù aláàánú mi, ó mà ṣe o. Jésù aláàánú mi, mo yìn ọ́ fún oore ńlá, fún oore ńlá èyí tó ṣe, fún ìpamọ́ tó pọ̀ lórí ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun ńlá tí ó ṣe inú ayé rẹ ni, fún ààbò rẹ̀ àti ìpamọ́ rẹ̀ lórí ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Wọ́n tó pọ̀ nígbà tí agbára ò ṣe. Wọ́n tó pọ̀ nígbà tí agbára yìn ọ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà, ó máa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ. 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 Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Olúwo ṣeun. Abániṣe òde ọ̀run ṣe. Ìwọ tó pa á mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ìwọ tí ò jẹ́ kí ewu òru kó wá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ààbò rẹ̀ lórí ayé rẹ̀, fún ààbò rẹ̀ lórí ayé ọmọ rẹ̀, fún ààbò rẹ̀ nínú ilé rẹ̀ gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe. Ẹ kó dúpẹ́ fún àǹfààní tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà, mo yìn ọ́ fún oore ńlá tó ń ṣe, fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé wa, fún oore ńlá tó ń ṣe, fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ilé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó rí gbà sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let us begin to thank him. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí mi, ó mà ṣe. Kábíyèsí, a yìn ọ́. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ìwòsàn fún wa, ìwọ tó jẹ́ ibi ìsádi wa. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwo ṣeun. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. A yìn ọ́ fún àánú èyí tó fi payé wa mọ́ lọ́wọ́ ewu gbogbo. Somebody lift a voice and begin to thank him. Let's exalt Jesus. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ láti oṣù kínní dé oṣù kẹjọ yìí. Lift your voice in praise to him. Ẹ ká gbóhùn wa sókè pẹ̀lú ọpẹ́ níwájú rẹ̀ pé ó ṣé. Ó ṣé bàbá, ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó jẹ́ agbára fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Fún oore ọ̀fẹ́ rẹ, bàbá. Fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn. Fún oore ọ̀fẹ́ rẹ tó dúró lórí ayé wa. Somebody lift your voice and just begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe fún ọ yìí o. Fún àǹfààní tó rí gbà níwájú rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé rẹ̀. Fún ìyanu rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Fún ìyanu rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Fún ìyanu rẹ̀ nínú ilé rẹ̀ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun fún ìyanu rẹ̀ lórí ayé. Your voice and thank him. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Olùgbàlà, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ, bàbá. Fún oore ọ̀fẹ́ àánú ìwọ Jésù. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù ṣe. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe.
Fún ohun tó ń ṣe nínú ilé, fún ohun tó ń ṣe nínú ẹbí, fún ohun tó ń ṣe nínú ará. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà, ó mà ṣe o. Olùgbàlà, yìn ọ́, á gbé ọ ga. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ìwọ tó jẹ́ ìfún wa. Olùgbàlà, ó mà ṣe o. Kábíyèsí o ṣé, kábíyèsí, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́ o, lóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́ o, lóore ọ̀fẹ́, alágbára gíga, ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́ o, lóore ọ̀fẹ́, bàbá mọ́, ẹlẹ́rù ni. Ó ṣe bàbá. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga. Ìbánikárẹ́ Olúwa, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Àtẹ̀lé ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ìbánikárẹ́ Olúwa, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Àtẹ̀lé ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ìbánikárẹ́ Olúwa, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Sátìlé ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ìbánikárẹ́ Olúwa, ilẹ̀ àmọ́. Sátìlé ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ẹ ká gbóhùn wa sókè, ká bẹ̀rẹ̀ sí Jésù fún oore tó ṣe inú ayé rẹ. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Olúwo ṣeun fún àǹfààní tó fún mi. Olúwo ṣeun fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Olúwo ṣeun fún ìyanu ìwọ Jésù yìí. Kábíyèsí, o ṣé o. Fẹ́ kó gbé Ọlọ́run ga. O ṣé o, ẹ́ Olúwo ṣeun, Olúwo ṣeun o. Jésù ṣeun o. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà? Níwájú Olúwa o, ọba ńlá. Mo ní Máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Abániṣe ó ṣe o, Olódùmarè bàbá mi. Alágbára gíga o, ọlọ́wọ́ gbọgbọrọ. Bàbá níṣe òde ọ̀run, bàbá mi àgbà. Kábíyèsí ńlá, Olódùmarè bàbá. Ó ṣe o lórí ọmọ, lórí ọmọ gbogbo. Ó ṣe lórí ẹbí, alágbára gíga ṣẹ́. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó ṣé bàbá mímọ́, Jésù ló ṣoore fún mi o. Ó ṣé Olódùmarè, alágbára gíga o. Ó ṣé Olódùmarè, ọlọ́wọ́ gbọgbọrọ. Ò bá fọpẹ́ fún Olódùmarè ńlá. Ó ṣé lórí ẹbí o, ó ṣé lórí ará. Ó ṣé lórí gbogbo ọ̀nà, Olódùmarè. Kábíyèsí, ó ṣé o, bàbá mi o. Ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó yá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá. Ó ṣé bàbá mímọ́. N ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ. Let's lift our voice before the Lord this morning. Thank Him for the journey of your life. Thank Him for everything. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun gbogbo èyí tó ṣe inú ayé rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọ̀rọ̀ iyè tó ọ̀rọ̀ iyè, word of life that been spoken over. Nkatoya namasinto yaba. Dúpẹ́ fún ọ̀rọ̀ ìyè rẹ̀. Dúpẹ́ fún ọ̀rọ̀ ìyanu ẹ̀ṣẹ̀. Dúpẹ́ fún ọ̀rọ̀ ògo rẹ̀. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run makanda yaramasinto kó ṣàtàyàbá. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ nínú ní Olúwa. Bẹ̀rẹ̀ sí dúpẹ́, ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà ó máa ṣeun. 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 Olùgbàlà ó máa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àánú tá a rí gbà, fún ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Olùgbàlà ó máa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Alágbára gíga ó máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ ká rí Jésù, kó Olúwa kó dáríjì lọ́wọ́lọ́wọ́. Every sin that will not allow us to experience God's grace or God's mercy in our life. Ẹ ká pe Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ògo ìwọ jẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó fọhùn fún ayé mi. Somebody begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin that may be. Ask the Lord, Daddy, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi in every areas of life that I have sinned against your word. Mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù, Olúwa dáríjì. Ask him to forgive every sin that may be. Ikatali makasoto tolumakataba.
Ẹ pe orúkọ Jésù, Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rójú rere. All of my sin, O God, that will not allow me to experience your grace, your mercy in my life. Ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kó fọhùn fún ayé mi. Wọ́n náà pe orúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù nàkádòrò mokosonto kàdàbàrà. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ mi kandoro mo santele mo katayaba. Mo orúkọ Jésù, Olúwa dáríjì mi. Mo orúkọ Jésù dáadáa, Olúwa dáríjì mi. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Kàtólì makasunto yamakasi kataba. Sọ fún Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo orúkọ Jésù, Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dárí gbogbo àṣírí mi gbogbo. Olúwa dáríjì gbogbo ọ̀rọ̀ tó lòdì nínú ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù, that Lord should forgive every sin that may be here. Ẹ pe orúkọ Jésù nàkàntà yẹmàkàsántò yaba. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo pátá. Olúwa dáríjì mi. Sọ fún Jésù kó dáríjì ẹ, kó dárí gbogbo àṣírí díẹ̀ ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó dáríjì ẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Sọ fún Jésù, all my sins, O God, all my iniquity, O God, all my trespasses, O God, all my transgression, O God. Ask the Lord to forgive every sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ rí àánú wọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rójú rere wọ Ọlọ́run. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dárí àṣírí mi jì mí. Forgive me all my sin. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Begin to plead the blood of Jesus over your life. Ẹ bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ayé rẹ. Makando ni makasunto yaba. Ẹ̀jẹ̀ Jésù nílé rẹ. Let the blood of Jesus begin to wash you. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa da ẹ̀jẹ̀ rẹ lé mi ní orí lónìí. Pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi gbogbo. Pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Màyà nana makashintele bokaba. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tìrantìran. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tọmọtọmọ. Wẹ̀ mí tilétilé lónìí. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Màṣíntayara. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to purify you. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ̀nà rẹ gbogbo. Bí orúkọ Jésù, Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Orúkọ Jésù, Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Gbogbo àbàwọ́n, gbogbo ègún gbogbo, Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ọmọlọ́run lanu kó gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ, kó wẹ̀ ayé ọmọ rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ iṣẹ́ rẹ, kó wẹ̀ ọ̀nà rẹ lónìí. Somebody begin to plead that blood over your life. Begin to plead that blood over your children. Begin to plead that blood over your family. Let that blood begin to wash you and begin to purify you. Ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí wẹ̀ ayé rẹ láti sísìn lọ. Ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí wẹ̀ ọ̀nà rẹ. Ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí wẹ̀ ilé rẹ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Mọ́lọ́run lanu kó gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Màṣíkàtólì màkàsántò yàbá. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ mí tọmọtọmọ, wẹ̀ mí tilétilé, wẹ̀ mí tẹbí tará, wẹ̀ mí ìkàtó yìí máa sí tẹ̀wọ̀. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ tú ayé mi ṣe. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ tú ọ̀nà mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Somebody pray that the blood of Jesus Christ will redeem you. And as you lift up your voice before God of heaven, bó ṣe gbóhùn ẹ sókè sí Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Let that blood redeem you. Let that blood redeem your life. Let that blood redeem your children. Let that blood redeem your family. Ẹ̀jẹ̀ náà kó wẹ ayé rẹ. Ẹ̀jẹ̀ náà kó wẹ ẹ̀ṣẹ̀ náà, kó wẹ ayé ọmọ rẹ. Ìtòlì màkàsántò yaba. Ẹ pe orúkọ Jésù. Lè prendo tukò tó lè máa sí tẹlẹbọ. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ iṣẹ́ mi. Orúkọ Jésù, let the blood of Jesus Christ begin to wash you. Ó bẹ̀ sí wẹ gbogbo àmì, gbogbo àmì ọ̀tá, gbogbo àmì ogun. Every mark of battle, every mark of failure, every mark of struggle, every mark of shame, every mark of disappointment. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí wẹ̀ bí orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí wẹ̀ gbogbo àmì kámi, gbogbo àmì ikú, ikú àìtọ́jọ́, gbogbo àmì àrùn. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí wẹ̀. Somebody plead that blood over your life. Pé ẹ̀jẹ̀ náà sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi o. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, gbà mí, ra ayé mi padà lọ́wọ́ ègbé. Redeem my life. Fẹ́ kó orúkọ Jésù. Olúwa, ra ayé mi padà lọ́wọ́ ègbé, lọ́wọ́ àrùn, lọ́wọ́ àṣetì. Somebody open your heart and begin to tell the Lord that Lord should redeem your life. Olúwa, ra ayé mi padà lọ́wọ́ ogun, lọ́wọ́ ọ̀tá. Let God redeem your life. Ask the Lord to redeem you today. Olúwa, ra ayé mi padà lọ́wọ́ ipákípá adójútì ayé ẹni, lọ́wọ́ ogun adótíṣẹ́ ẹni. Ẹ pe orúkọ Jésù kí ọ̀run kó ra ayé yín padà. Ẹ pe orúkọ Olúwa, ra ayé mi padà lóru èní. Olúwa, ra ayé mi padà. Ask him to redeem your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ra ayé mi padà. Mashinto koto yagaba makoto ni makasonto yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ra ayé mi padà. Olúwa, ra ọ̀nà mi padà. Ẹ pe orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó ra ayé rẹ padà. La prando tu karaba masonto tolima kasintelebo. Bí orúkọ Jésù dáadáa. Olúwa, ra ayé mi padà. Olúwa, ra ọ̀nà mi padà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ìràpadà ayé mi. Ask him to redeem your life. Fi ẹ̀jẹ̀ rẹ tó ta lórí igi àgbélébùú to redeem my life, to redeem my home. Fi ra ayé mi padà lọ́wọ́. Fi ra ayé mi. Let the blood that was shed for you on the cross of Calvary to redeem your life now. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ rà mí padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ ra ayé mi padà. Can you begin to lift your voice to God? The Lord God of heaven, begin to redeem my life. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ ra ayé mi padà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ rà mí padà. Ọmọlọ́lá kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màṣíkà tó lè máa kàpàpà ṣètìlẹ́bọ̀. Ọmọlọ́lá kò gbàdúrà sẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ ra ayé mi padà. Olúwa, fẹ̀jẹ̀ ra ọ̀nà mi padà. Can you lift your voice and begin to pray? Ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rà mí padà. Ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rà mí padà. Ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rà mí padà. Mọ́lọ́run náà kò gbàdúrà kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi rà ọ́ padà lọ́wọ́lọ́wọ́. Jésù, fi ẹ̀jẹ̀ rà mí padà. Nakato yanamaka shikayaba. Ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rà mí padà. Olúwa, fẹ̀jẹ̀ rà ilé mi padà. Ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rà mí padà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ Jésù. This is a new month. This is a new beginning. This is a new month. Ẹ pé orúkọ Jésù. Ìwọ tó fún mi ní oore ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ oṣù yìí, Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe rere nínú ẹ. Let me prosper in it. Nínú oṣù yìí tó wọ̀ yìí, Olúwa, mú mi ṣe àṣeyọrí jáde ńbẹ. Let me come out with a great your blessing, your favour. Olúwa, ìwọ tó mú mi wọnú oṣù yìí wá, ẹ fún mi ní àṣeyọrí nínú oṣù yìí. Ask God to give you in this month. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí nínú oṣù yìí. Remember, it's a new beginning, it's a new month. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí nínú oṣù yìí o. Olúwa, fún mi ní àṣeyọrí nínú oṣù yìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. The Lord should release success into your life. Olúwa, fún mi ní àṣeyọrí nínú oṣù yìí. Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí oore nínú oṣù yìí. Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí nínú oṣù tí mo wọ̀ yìí. Somebody lift your voice and talk to God. Matali makasanto yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí. In the name of Jesus.
Somebody tell the Lord, the Lord should give you success in this month. The Lord should give you success in this month. Olúwa fún mi ní àṣeyọrí. In the name of Jesus. Matori moko shantiaba. La prendo tuko tolima kasantia. Le prendo tuko tolima kasentelebo. Ẹ pe orúkọ Jésù. La prende ketele makatayaba. Somebody pray. In the name of Jesus. Oṣù ọ̀tun ni is a month of a new beginning. Kó ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. In the name of Jesus. Ikatolima sotolima kasanteyaba. Repatolima sentelebo. In Jesus' name we pray. Number 8. The Bible told us in Colossians chapter 2, verse 11, it says, "And he that is 8 day old shall be circumcised among you, every man child in own generations." When you look at this, means that to put off. You must put off and you must have a new thing in your life. Gbogbo tí mo ti ń gbé kiri láti January lónìí tí ò ń ṣe tèmi. Gbogbo tí mo ti ń fi bẹ̀rẹ̀ ayé mi gbé kiri. Whatever that you have been carrying all around, that woman carried it for 12 years. Gbogbo ohun tí o ti ń gbé kiri, ohun tí ò ń ṣe tèmi, Olúwa gbà lọ́wọ́ mi lónìí. Take it away from me. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa gbà lọ́wọ́ mi lónìí. Take failure away from me. Makotoli makasatayaba. Second Chronicles chapter 27, 29, verse 17. Ẹ pé orúkọ Jésù, gbogbo tí ayé mi ti ń gbé kiri. Gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ ìbànújẹ́, gbogbo ọwọ́ ẹkún, lórúkọ Jésù, Olúwa gbà lọ́wọ́ mi lónìí. Tell him to take away those things that you have been carrying all about. Ẹ pe orúkọ Jésù, gbogbo tó ti ń gbé kiri yẹn, lórúkọ Jésù, ẹ sọ fún Jésù, Olúwa gbà á. Olúwa gba ikú lọ́wọ́ mi lónìí ní orúkọ Jésù. Gbogbo táyé ti gbé fún ọ tó ti ń gbé kiri, gbogbo tó ń bẹnu ayé ọmọ tó ń gbé kiri, ní orúkọ Jésù, Olúwa gbà. Gbogbo tó ń bẹnu ayé mi tí mo ti ń gbé kiri, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Ask the Lord to take it away from you. No more that you carry failure anymore. No more that you should carry disappointment anymore. Lórúkọ Jésù, ó ti tó gẹ́ bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa, mi ì fẹ́ mọ́nú ayé mi o. Olúwa, mi ì fẹ́ rí, mi ì fẹ́ rí lè mọ́. I must put it off. Lónìí, gbà lọ́wọ́ mi, gba ẹkún yìí lọ́wọ́ mi. Take away this reproach away from me. Ẹ gba, ẹ gba, ẹ gba àṣetì lọ́wọ́ mi. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o, Jésù. Àdúrà. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ lórí ọmọ gbogbo sẹ́. Ó ti tó gẹ́ lórí ẹbí gbogbo. Ó ti tó gẹ́ nínú iléeṣẹ́. Ó yá, sọ fọ́lọ́run kó ti tó gẹ́. Ó fọ̀rọ̀ ayé rẹ̀ ṣèyanu ni. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, wá fọ̀rọ̀ mi ṣe alágbára gíga, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórí ọmọ gbogbo, wá fọ̀rọ̀ mi ṣe lórí ẹbí gbogbo, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ pé orúkọ Olúwa, fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́ ní ọdún yìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ rẹ ṣe ìyanu ọdún yìí. Matari makasontori makasintelebo. La prendo tu katali mashintelebo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó pọ̀ ní pàtẹ agbára, ó bá fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ẹ sọ fún Jésù mi tẹ wá sẹ́. Olúwa, fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Oore kó bẹ̀ sí bọ́ sí fún mi láyé láti sísìn lọ. Ẹ pe orúkọ Jésù. Kàdóyàmà kàsántò yàbá. Làdórí makatunilé mokosíntelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ìwọ ọ̀rọ̀ mi kó já sí and ask the Lord to turn your case to a miracle. The Lord begin to turn your situation to a miracle. In this eighth month, ní oṣù kẹjọ yìí, Olúwa, fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ iṣẹ́ mi tí mò ń wá ṣe ìyanu. Somebody pray. Can you tell the Lord that Lord should turn your situation to a miracle? Ẹ pe orúkọ Jésù dáadáa. Lord, turn my situation to a miracle. La paro bakandolo mosantiaba. Le prendo tu ketele makashintelebo. Pe orúkọ Jésù, Olúwa, fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. La pando yanamakanto le masintelebo. Pe orúkọ Jésù, ọ̀rọ̀ ẹ kó di ìyanu ọdún yìí. Ní oṣù ìṣẹ́. Ní orúkọ Jésù, Olúwa, sọ̀rọ̀ mi sí ṣíṣe ìyanu. Ask the Lord to turn your situation to a miracle. Latoyalama kasanto laba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ ayé mi di ìyanu. Turn my situation to a miracle. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Níbi tí ayé sọ pé kó ti tán fún mi, Olúwa, bẹ̀rẹ̀ níbẹ̀ fún mi. Where the enemy said, "Let it be over for you," let God start at that junction. Ibi táyé sọ pé kó ti parí fún ayé àwọn ọmọ mi, Olúwa, bá mi bẹ̀rẹ̀ níbẹ̀. Ibi tán ní kó ti tán fún ẹ yẹn o, pé kó má jẹ èèyàn yẹn mọ́, kí Ọlọ́run kó wá sọ ẹ́ di èèyàn. Òótọ́ ní kó má ṣẹlẹ̀ nù Jósẹ́fù. Ibi táyé parí fún Jósẹ́fù, ibẹ̀ ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ fún. Hallelujah. That place that enemy that is planning your life for things to be over for you. I want you to lift your voice and talk to God. Let God begin at that junction with you. Kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ nípa yẹn nu ayé ẹ̀. Ní orúkọ, ẹ pé orúkọ Jésù, níbi táyé sọ pé kó ti tán fún mi, Olúwa, bẹ̀rẹ̀ ńbẹ̀ fún mi. Ẹ pé orúkọ, ibi táyé sọ pé kó tán fún ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ pé orúkọ Jésù, Olúwa, bẹ̀rẹ̀ ńbẹ̀ fún mi. Ẹ pé orúkọ Jésù, ẹ bẹ̀ sí gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Ibi táyé sọ kó ti tán fún ayé mi lónìí, ẹni mọ Ísírẹ́lì, Olúwa, bẹ̀rẹ̀ níbẹ̀ ní orúkọ Jésù. Ibi táyé sọ kó ti parí fún mi, Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bẹ̀rẹ̀ ń bẹ̀ fún mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Bẹ̀rẹ̀ ìyanu fún ayé mi. Bẹ̀rẹ̀ ìyanu fún ayé àwọn ọmọ mi. Bẹ̀rẹ̀ ìyanu lórí iṣẹ́ mi. Bẹ̀rẹ̀ ìyanu ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Bẹ̀rẹ̀ ìyanu ilé mi. Can you lift your voice and begin to pray? Kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ ìyanu rẹ̀ nú ayé rẹ lónìí. Ìkànnànàmàkà sóńtò yanamakata. La prendo tuketele moshintelebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu ayé mi. Bí orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu ayé mi lónìí. Somebody lift your voice to God. Ibi táyé sọ pé ó ti parí fún mi. Nítorí màkàsà tó yaba. Bí orúkọ Jésù dáadáa. Níbi táyé sọ pé kó ti tán fún ìpín mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu rẹ̀ ń bẹ̀. Bí orúkọ Jésù dáadáa. Masanta yé ni makanta yaba. Bí orúkọ Jésù dáadáa. Ibi táyé sọ pé tán fún mi o. Ní orúkọ Jésù. Ibi táyé sọ pé kó ti parí fún ọmọ rẹ lónìí. Ask the Lord that Lord should begin a great thing in my life. Is that not God that declared His word? Is a God of a new beginning. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun ní ayé mi. Ibi táyé sọ pé ká parí fún mi o. Ibi táyé sọ pé kó ti tán fún ìran mi. Ní orúkọ Jésù. Ibi táyé sọ pé kó má ti jẹ́ èèyàn yẹn. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ibi táyé pé kó má rí ọmọ bí. Kó má rí ilé ọkọ wọ̀. Ní orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ ń bẹ̀ fún mi. Somebody pray. Can you tell the Lord tonight? Olúwa, bẹ̀rẹ̀ oore nínú ayé mi. Olúwa, bẹ̀rẹ̀ oore nínú ilé mi. Olúwa, bẹ̀rẹ̀ oore nínú ayé àwọn ọmọ mi. Bí orúkọ Jésù. Ibi táyé sọ pé kó ti tán fún ọ. Ibi táyé sọ pé kó ti parí fún ọ. Ní orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ ń bẹ̀ fún mi. Somebody open your heart to God. Bẹ̀rẹ̀ rẹ́nu ayé mi. Bẹ̀rẹ̀ rẹ́nu ilé mi. Bẹ̀rẹ̀ rẹ́nu ayé àwọn ọmọ mi. Bẹ̀rẹ̀ rẹ́nu ilé mi gbogbo. Bí orúkọ Jésù. Kadoyana makasante yaba. La prendo tu kotoli makashintelebo. La kentele mokotali makasitelebo. La kandole mokosontole makata. Borúkọ Jésù dára. Olúwa, bẹ̀rẹ̀ nínú ilé mi. Ibi táyé sọ pé kò tán fún mi o. Ní orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ ń bẹ̀ fún mi. Níbi táyé sọ pé kò ti parí fún ẹ. Olúwa, bẹ̀rẹ̀ ń bẹ̀. Daṣọ àṣírí bo ayé mi. Daṣọ ògo bo ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Psalm 24. The Bible told us in Psalm 24 says, "The earth is of the Lord, and the fullness thereof, the world, and they that dwell therein." Olúwa ní ilẹ̀ tó ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àti ayé àtàwọn tó tẹ̀dó bẹ́ẹ̀. If you can look at that very word very well, that means everything belongs to God. Gbogbo yẹn jẹ́ ti Ọlọ́run. That's why that song says, "Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo ohun gbogbo jẹ́ tOlúwa. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára sì jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ tOlúwa. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára sì jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ tOlúwa. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára sì jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ tOlúwa. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára ti jẹ́ tèmi. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára sì jẹ́ tèmi. Only the earth is of the Lord, and the fullness thereof, the world, and they that dwell therein. Ó ní Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àti ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ilẹ̀ náà ló ti ń gbé. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù lórí ilẹ̀ yìí tí ìwọ Ọlọ́run ní. That means you are walking on the land that belongs to Him. Olúwa, jẹ́ kí n ṣe rere nínú ayé yìí. Let me prosper in this world. Ọ̀dá rere ò gbúdọ̀ dá mi. Ó ọ̀dá rere ò gbúdọ̀ dá ayé mi lórí ilẹ̀ yìí. In this earth. Ẹ pé orúkọ mi gbúdọ̀, ọ̀dá rere ò gbúdọ̀ dá gbogbo rere tó fẹ́ kí àwọn èèyàn ṣe.
Olúwa mú mi ṣe. Ọlọ́run fẹ́ káwọn èèyàn bímọ, ìwọ náà kó bímọ. Ọlọ́run fẹ́ kó lówó so you can propagate the gospel. Olúwa fún ní Olú is the Lord that gave us power to have wealth. So is the one Ọlọ́run fẹ́ kó ní àlàáfíà. Gbogbo oore tó fẹ́ kí ní ẹ jẹ́ kó jẹ́ tèmi láti sísìn lọ. Can you open your mouth and pray? Ire mi kó jẹ́ tèmi lórí ilẹ̀, jẹ́ kí n gbé, jẹ́ kí n ṣe rere. You must prosper on this earth. You must prosper. Your life must forward. Ó yẹ kó kú lójú kan. Ẹ pe orúkọ Jésù. Let me prosper on this earth. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú iṣẹ́ mi dàgbà. Ẹ mú ọ̀nà mi dàgbà. Ẹ mú ilé mi dàgbà. Can you lift your voice and begin to pray? Ní orúkọ Jésù. Ẹ mú ọ̀nà mi dàgbà. Ẹ mú ayé mi dàgbà. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí ayé rẹ kó dàgbà fún rere. Ó dá kí iṣẹ́ rẹ kó dàgbà fún rere. Ó dá kí ọ̀nà rẹ kó dàgbà fún rere. Ẹ pe orúkọ Jésù. Gàdàdàdàdàbà kó sóńtó yagaba. Lakatoli moko shintele boko sonto yaba. La prendo tu kotoli makaturi boko shintele bo. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú ayé mi dàgbà fún rere. Ẹ mú ọ̀nà mi dàgbà fún rere. Let me prosper in good things, O God. Somebody open your heart to pray. Ẹ mú mi dàgbà fún rere. In the name of Jesus, your life must prosper for great things in life. Ẹ mú ayé mi dàgbà fún rere. Ní orúkọ Jésù, ọ̀dá orin ò gbúdọ̀ dá ọ. Ọ̀dá orin ò gbúdọ̀ dá mi. Ní orúkọ Jésù, ọ̀dá àṣeyọrí ò gbúdọ̀ dá mi. Inkotole makasanta. You must prosper. You must fulfill your dream. Your dream must surely come to pass in this world. Nínú ayé ó dẹ́ kí n ṣe rere. Nínú oṣù tí mo wà, ẹ gbé lé mi lọ́wọ́. In Jesus' name we pray. Told us, he said the earth belongs to the Lord. Ó ní ayé, ó ní Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀. Ẹ pé orúkọ Jésù, fún mi ní oore ń bẹ. Give me great things in this world. Olúwa fún mi lórí, Olúwa fún mi lóore inú ayé yìí. Àní ọ̀dá àṣeyọrí ò gbúdọ̀ dá mi. Your life will not be cut off from great things. Some people, their enemy have cut their life off for great things. Ọ̀tá tí ó ti gé ayé wọn kúrò nú rere. Kò fẹ́ kí ohun rere kankan wọ́n. Ẹ pe orúkọ Jésù. Ó ní oṣù yìí tí mo wọ̀ yìí, ẹ fún mi ní oore, ẹ fún mi ní àṣeyọrí tèmi. Daddy, prosper my life, do great things for me. Ẹ fún mi ní àṣeyọrí tèmi. Can you lift your voice and begin to pray? Can you open your mouth to God that in this month you must prosper? In this month you must do great. Nínú oṣù yóò dá kó ṣe rere. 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 Nínú oṣù yóò kó gbé ṣe rere. In the name of Jesus. Kato yanama kapasunto yaba. La prendo tuko toli makashintelebo. La prendo tuko toli makasande yaba. Ẹ pe orúkọ Jésù. Nínú oṣù ẹ jẹ́ kí n ṣe rere. Nínú oṣù ẹ fi ire lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. You must prosper in this month. And ayabagabagaba. In the name, no more limitation, no more failure. In Jesus' name we pray. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, fóun rere fún mi. Ó yá, gbàdúrà sẹ́. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, ṣóun rere fún mi lórí ọbí, lórí ọmọ. Jẹ́ kọ́rọ̀ wa dayọ̀, Olúwa, ṣóun rere fún mi ní gbogbo ọ̀nà. Óyá óyá, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, ṣóun Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ńlá ní oṣù yìí. Let my situation turn to a testimony. Olúwa, gbẹ́kún mi. Take away my tears. Olúwa, mú ẹkún mi kúrò. Take away my tears and give me joy. Olúwa, mú ẹkún mi kúrò. Is that not the word of God that says it's going to turn your mourning to dancing? Is that not the word of God that declare over that he's going to turn your mourning into dancing? Ẹ pe orúkọ Jésù. Olúwa, gba ẹkún mi lọ́wọ́ mi lónìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi yìí kó di ayọ̀. Ando yanamaka sonto yamaka sentelebo. Bí orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi di ayọ̀. Mi káàdì olómokò sonto yaba. Sọ fún Ọlọ́run, Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Indo yanamaka sotoli maka sentelebo. Bí orúkọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ mi di ayọ̀ sẹ́. Làtórí makandoli makasintole makasante yaba. Ẹ pe orúkọ Jésù, Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Màtó dèdèdè gàsútò kó ṣàtàyàbà. Ẹ pe orúkọ Jésù, mòkóde ní màkànsátẹ́lì màkàbà. Bí orúkọ Jésù dáadáa, Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀ lónìí. Màtórí màkàsántòrí màsíntìlẹ̀bọ̀. Bí orúkọ Jésù, Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Sọ fún Jésù kí ọ̀rọ̀ rẹ kó di ayọ̀ láti ṣiṣẹ́ lọ. Ìkàdórí màkàsóntórí màkàsántìyàbà. Sọ fún Jésù, mòkóndórí màkàsíntìlẹ̀bọ̀. Sọ fún Ọlọ́run tó pọ̀ ní pàjágbá, ọ̀rọ̀ mi kó di ayọ̀, ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí kó di ayọ̀. Sọ fún Ọlọ́run kó sọ ọ̀rọ̀ ẹ dayọ̀. Gbogbo ibi tó ti ń sunkún lónìí, ní orúkọ Jésù, in any areas of life that you have been crying, let Jehovah God turn it to joy for you. In any areas of your life that you have been disturbed, níbi tí ọkàn rẹ ti pòrúurú pé kí Ọlọ́run kó dá sí, let Jehovah God step into your case and remove failure from you and remove that barrenness and sickness from your life. Ẹ pe orúkọ Jésù, Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Ọwọ́ ẹkún kò nu ayé mi, ọwọ́ òṣè kò nu ilé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pe orúkọ Jésù, gbogbo àmì kámì tí ń tẹ̀lé iṣẹ́ mi kiri, every evil mark that is following my life, gbogbo àmì kámì tí ń bá ayé mi rìn, every evil mark that is journeying with you, gbogbo àmì kámì tí ò jẹ́ kí ire kó bú jáde, that not allow great things to manifest in your life, Olúwa, dáwọ́ àmì náà dúró. Olúwa, dáwọ́ àmì náà dúró. Olúwa, mú ọwọ́ ẹkún yẹn kúrò lórí ayé mi. Gbogbo tí ọkàn mi ti ń pòrúurú, in any areas of life that your heart is disturbed, ibi tí ẹ̀rù ti ń bọ̀ ọ́, in that area that there's a fear in your life, ibi tó tún wò pé ó ti parí, when the enemy thought ìka yóò mọ̀ ká ṣáìdá, ẹ sọ fún Jésù, Olúwa, dìde, dìde ìrànlọ́wọ́ fún ayé mi, dìde ìrànlọ́wọ́ fún ayé mi, dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Open your heart to pray that Lord should arise to begin to help you right now. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún iṣẹ́ mi. Somebody lift your voice to God. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi kẹ́ fún mi ní àṣeyọrí. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi kẹ́ fún mi ní ògo. Gàdó yana makasonto yaba. Lakandoroboko sonto le makasande yaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́. Ẹ jẹ́ kí oore kó bẹ̀rẹ̀. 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 Ẹ jẹ́ kí ohun ayọ̀ kó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí àṣeyọrí kó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí ìbùkún kó bẹ̀rẹ̀. In the name of Jesus. In Jesus' name, we pray. Psalm 30, verse 10. If you have not yet been a blessing this morning, you can do that. Just two people. You follow by days to share. Just two people. Just two, just two. Èèyàn méjì lásán. You can do that. Èèyàn méjì, just two people. Praise the Lord. Be a blessing to just two people. Just two people. Send it to two people. Hallelujah. You don't know what God wants to do in their life. Ọlọ́run ló ní iṣẹ́ rẹ̀, òun ló sì máa ṣe. Hallelujah. Just two people. Praise the Lord. Just two people. Look at it. Psalm Psalm 30 verse 10 say, he say, "Hear, O Lord, and have mercy on me." He say, "Hear, O Lord, and have mercy on me." What do you want him to hear? Kí lẹ fẹ́ kó gbọ́? Olúwa, gbọ́ nípa ayé ọmọ mi lónìí, kó o sì ṣàánú fún mi. Olúwa, gbọ́ nípa iṣẹ́ mi lónìí. Iṣẹ́ mi fẹ́ kó bú jáde, kó sọ fọlọ́run bẹ́ẹ̀ nípa iṣẹ́, nípa ayé ẹ̀. Somebody lift your voice nínú oṣù yìí. This is the eighth month. Ọdún yìí ti ń lọ nìyẹn. By next month we are in September, and after September, October. Before you know, November. Before you know, December. This is another year. Ọjọ́ ò gbúdọ̀ lọ mọ́ mi lọ́wọ́. Ọjọ́ ò gbúdọ̀ tún lọ mọ́ ayé mi lọ́wọ́. Is another year, is another age. Is another year, is another age. Ọjọ́ orí ọjọ́ orí ọ̀tọ̀ tún ni o. Ẹ pe orúkọ Olúwa, gbọ́. Hear, O Lord, gbọ́ nípa ẹ̀ tí ìbí ọmọ mi. Yìí àmàkásà tó yaba. And have mercy on me, kó o ṣàánú fún mi. Olúwa, gbọ́ nípa iṣẹ́ tí mò ń wá láàárọ̀ yìí, mo fi lọ̀ ọ́. Ẹ pe orúkọ Jésù. Matototolimakatalima sontolimakasakaba. Mayalabako sontolimakataba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbọ́ láàárọ̀ yìí nípa ayé mi. Somebody pray and talk to God. Makando ye makashinte rebokapa. Somebody pray. Iketele makasanto yaba. Somebody tell the Lord, Olúwa, gbọ́ nípa ayé mi lónìí. Olúwa, gbọ́ nípa iṣẹ́ mi lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ọwọ́ rẹ dà? Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, óyá óyá o, ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ó yá, sọ fún mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, ẹlẹ́dàá mi. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o. Bàbá, a ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́. Ó yá, sọ fún sẹ́ o. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o. Bàbá, ọ̀rọ̀ ayé wa tí ó ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ó yá, kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí sẹ́. Ó yá, kó bú jáde nínú ayé rẹ ni o. Ọlọ́run kó ṣàánú ayé rẹ mò wí o. Mo ní ká Ọlọ́run kó ṣàánú lórí iṣẹ́ rẹ. Ó yá, ó yá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ Bàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ báyìí. Gbogbo ibi tí mo ti ń fẹ́ àtúnṣe inú ayé, in any areas of life you want to experience a total change, you want to see the power of God, Olúwa, jẹ́ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Àtúnṣe wọnú ọ̀rọ̀ mi lọ. Àtúnṣe wọnú iṣẹ́ mi lọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àtúnṣe. Bẹ́ẹ̀ kó sọ, ọ̀rọ̀ ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe. Mo ti bá mi yanjú ẹ̀ lónìí. Settle it, O God. Ask God to settle your case. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ask God to settle it. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé. Gbogbo agbára tó ní kó má níyanjú, gbogbo agbára tó ní kó má ní ìyanjú, gbogbo agbára tó ní kó má da, gbogbo agbára tó ní kó má ṣẹlẹ̀, agbára ẹni kó bá mi tẹrí ẹ̀ ba. Olúwa, bá mi yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fi ọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́. Mo ti fi ọ̀rọ̀ iṣẹ́ mi lé ọ lọ́wọ́. Mo ti fi ọ̀rọ̀ rìn mi lé ọ lọ́wọ́. Olúwa, yanjú ẹ̀ lónìí. Gbogbo agbára tó ní kó má ní ìyanjú. Kàdóyà na makasanto yabagaba. Kadori makoso tori makatili makasedia. Kadori makuto tinderi mokosentelebo. Kadori makontori makasantelebo kosante yaba. Ẹ pe orúkọ Jésù. Mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Nanaya makasanto yana makataya. Lakandori moko santo li makasantia. La prendo tukoto li makashintelebo. Ẹ pe orúkọ Jésù bí tó wà. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ayé mi jọ̀ọ́ látúnṣe. Let it be possible, God. Let my life have a change, have a new experience. Ẹ pe orúkọ Jésù. Let my life have a new experience. Let my life have a new experience. Ìwà ayé mi kó gba ìyàtọ̀ ńlá. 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 Ìwà ayé mi mú àṣeyọrí jáde wá. Ìwà ayé mi mú àṣeyọrí jáde wá. Ìwà ayé mi mú ìbùkún jáde wá. Ìwà ayé mi mú ògo jáde wá. Ìwà ayé mi mú ẹwà jáde wá. Ẹ pe orúkọ Jésù. Kàdóyà na mako sonto yaba. Latoli makoso toli makatini boko sandia. Le prendo tuko toli masente lebo. Bua dua lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Mo nawọ́ mi sókè sí ìwọ Ọlọ́run. Ìndàyàbá, jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ ní ayé mi. Ẹ pe orúkọ Jésù. Let great things happen in my life. Ẹ jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ ní ilé mi. Ẹ jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi. Ẹ jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ ní ilé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ ní ẹbí mi. Ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo nawọ́ mi sókè. N ó làdún ìjà o. Ire tó bẹ́ẹ̀ níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Ó yá, mo nawọ́ mi sókè. N ó làdún ìjà o. Ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè. N ó làdún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá fi. Ó yá, sọ fún Jésù. Mo nawọ́ mi sókè. N ó làdún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Gbogbo rẹ̀ tẹ̀ ń wá, Ọlọ́run kó fún yín. Every blessing that you are looking for, the Lord Jehovah God to grant every desires of your heart. Bóyá mo nawọ́ mi sókè, wọ́n jọ dún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Bóyá mo nawọ́ mi sókè, n ó la dún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè.
Jésù mi tó wà sẹ́, ẹ kò gbàdúrà. Ọlọ́run, o méjì ní bẹ́ẹ̀ ní oṣù yìí. Ire wà ní oṣù yìí. There's blessing in this month. Ṣùgbọ́n ire yẹn mo fẹ́ kó wá pè kó jẹ́ tiẹ̀. Ibi ò gbúdọ̀ jẹ́ tèmi o. Ire tí ń bẹ ní oṣù yìí, ayọ̀ tó ń bẹ ní oṣù yìí ní kẹ́ gbé fún mi tọmọtọmọ. Ohun tó bá béèrè wàá rí. Ẹ pé orúkọ Jésù. In this month, the blessing therein, lapari mashi, that the Lord should give to you. Ire tí ń bẹ ní oṣù yìí ni kó jẹ́ tèmi tọmọtọmọ. Ìwọ ìbànújẹ́ bẹ̀, ó yá, jìnnà sílé mi. Ìwọ ẹkún tí ń bẹ ní oṣù yìí, jìnnà sí ayé mi sẹ́. Makoto tó ní makatayaba. Sọ fún Ọlọ́run. Lè prendo túkayabagaba. Sọ fún Jésù. Ire tí ń bẹ ní oṣù yìí ni kó ìdí tí yẹn fi ń gbàdúrà nìyẹn. That's why you pray. Pé kó o lè ríre gbà ni. Pé kó o lè rí àṣeyọrí bẹ́ẹ̀. Ire tí ń bẹ ní oṣù ni kó jẹ́ tèmi o. Ìrètí, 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 the blessing that's in this month shall be your portion. Ikatayaba kó sontoyaba. Ẹ pe orúkọ Jésù. Ayọ̀ tí ń bẹ ní oṣù ni kó jẹ́ tèmi o. Ògo tí ń bẹ ní oṣù ni kó jẹ́ tèmi o. Orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá kí n tó fún ọ láǹfààní láti bèrè ohun tó fẹ́. Jìnnà rere, jìnnà rere, jìnnà jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ẹ̀yin tẹ́ a lórí Showers of Blessing yẹn, ṣàmì. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ogun ayé, ẹ jìnnà sí mi, jìnnà rere. Ó yá, mi gbọ́. Jìnnà rere. Àkóbá lẹ́nu iṣẹ́, kò jìnnà sáyé rẹ, jìnnà rere. Gbàdúrà. Jìnnà rere. Ọwọ́ ìfàsẹ́yìn ní gbogbo ọ̀nà, ó jìnnà sáyé rẹ, jìnnà rere lórúkọ Jésù. Jìnnà rere. Ó yá, orúkọ Jésù. Jìnnà rere lórí ẹbí o. Gbogbo ọwọ́kọ́wọ́, jìnnà rere. Gbogbo ọwọ́ àìsàn, jìnnà rere. Gbogbo ọwọ́ ìbànújẹ́ ní gbogbo ọ̀nà, jìnnà rere. Torí o ti fọ̀rọ̀ rẹ lọ Jésù. Jìnnà rere lórúkọ Jésù. Jìnnà rere. Gbogbo ọwọ́ ìbànújẹ́, ó jìnnà sáyé rẹ. Óyá, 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 jìnnà rere. Ikú àìtọ́jọ́ lórúkọ Jésù. Jìnnà rere. Óyá, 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 jìnnà rere. Óyá, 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 jìnnà rere. Óyá, lórúkọ Jésù. Jìnnà rere. Anda yàrá kúṣe tó ní màkàtà yàrá. Jìnnà rere. Jìnnà rere lórúkọ Jésù. Jìnnà rere. Kábíyèsí. Jìnnà rere. Ó jìnnà sí ayé rẹ o. Jìnnà rere. Ó jìnnà sí ilé rẹ o. Ó jìnnà sí ọmọ rẹ gbogbo. Jìnnà rere. Ó yá, lórúkọ Jésù. Jìnnà rere. Ọwọ́ ẹkún, ọwọ́ òṣè. Jìnnà rere lórúkọ Jésù. Jìnnà rere. Ẹ pe orúkọ Jésù ní oṣù yìí. Ayọ̀ ọbẹ̀ ni kò jẹ́ tèmi tí èèyàn fi ń gbàdúrà. That's why you pray. Pé kó o lè pe tiẹ̀ àpèmọ́ra ní tèmi dire. So you can call the blessing. You see, he called those things that are not were as they were. That nǹkan tí ò exist, ó pè, ó sì farahàn. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àṣeyọrí jẹ́ tèmi ní oṣù yìí o. Ìwọ ògo bẹ̀ ni kò jẹ́ tèmi. Ìwọ ẹkún bẹ̀ jìnnà sí mi. O méjì làwọn èèyàn máa nínú ọdún yìí. Ìwọ tó nínú oṣù yìí, ohun tó bá pe tiẹ̀ ni kò jẹ́ tiẹ̀. Ire kò jẹ́ tèmi ní oṣù yìí. Èèyàn ò lè yẹ. Last month, ìṣẹ̀lẹ̀ mi ìṣẹ̀lẹ̀ sẹ́lòmíì tí ẹ kò lè gbàgbé mọ́. Ìṣẹ̀lẹ̀ rí sì ṣẹlẹ̀ sẹ́lòmíì. Ẹ pé orúkọ Jésù. Wọ́n sọ fún Ọlọ́run ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Ire ni kò jẹ́ tèmi ní oṣù yìí o.
Àṣeyọrí kó jẹ́ tèmi ní oṣù yìí o. Ní orúkọ Jésù. Kàtó yẹ ire nígbẹ̀ ní kí n rí gbà. Jóòbù sọ pé ìyàn á lè jẹ́ kí n ríre gbà. Ẹ jẹ́ kí mi ríre gbà o. Ẹ jẹ́ kí mi ríre gbà o. Ẹ jẹ́ kí aláyọ̀ gbà. Ẹ bí orúkọ Jésù. Ayọ̀ ni kó jẹ́ ti gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ wá. Ògo ni kó jẹ́ ti ìbànújẹ́ kó jìnnà sí ti torí pé ti fẹ́ ọ̀rọ̀ yín lọ Ọlọ́run. Ní orúkọ Jésù, ìbànújẹ́ kó jìnnà sí ayé yín. Ẹkún kó jìnnà sí ayé yín. Òṣè kó jìnnà sí ayé yín. Àìsàn kó jìnnà sí ayé yín. Àrùn bí kó jìnnà sí ayé yín. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ogun gbogbo, gbogbo ọwọ́ ìdè gbogbo, gbogbo ọwọ́ ìgbèkùn, ní orúkọ Jésù, ó yá jìnnà, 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 ó yá jìnnà. Gbogbo ọwọ́ ọ̀tá kó jìnnà, gbogbo ọwọ́ ogun kó jìnnà. Ní kàtó yà makasindebo lámpẹ̀rẹ̀dẹ̀kẹtẹlẹbọ. Ẹbẹ̀ sí rí ìyanu, ẹbẹ̀ sí rí ògo. Olúwa kó yà yín nínú oṣù yìí, kó dá yín lóhùn, kó fi orin lé yín lọ. Ní orúkọ Jésù, kó ṣe láṣẹ pé Olúwa ṣe láṣẹ pé ní oṣù yìí. Olúwa ṣe láṣẹ pé ní oṣù yìí. Gbàdúrà bẹ́ẹ̀. Let God complete it. Let God perfect it in this month for you. Olúwa ṣe láṣẹ tán ní oṣù yìí, ṣe láṣẹ parí ní oṣù yìí fún mi. Ní orúkọ Jésù, gbogbo retí àwọn èèyàn ti lé, ṣe láṣẹ tán, ṣe láṣẹ parí. Olè tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní ó parí ẹ̀. Parí iṣẹ́ rẹ̀ ní oṣù yìí. Ah, yinda yamako sata yikotoli makatiyaba. Orúkọ Jésù, nínú oṣù tó wọ̀ yìí, Olúwa kó parí iṣẹ́ rẹ̀ nú ayé rẹ̀, kó parí iṣẹ́ rẹ̀ nú ayé ọmọ rẹ̀, kó parí iṣẹ́ rẹ̀ nú ilé rẹ̀, kó parí iṣẹ́ rẹ̀ nú ọ̀nà rẹ̀. Iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀, iṣẹ́ rere tó fi dẹ́ ẹ sí, iṣẹ́ rere tó fi dẹ́ ẹ sí, ní orúkọ Jésù, iṣẹ́ rere tó fi dá yín sí, kó parí ẹ̀ ní orúkọ Jésù, kó parí ẹ̀. Ojú ò ní tì yín, ẹ̀ ní dẹni ẹ̀gàn, ẹ̀ ní dẹni yẹ̀yẹ́. Àìlì makoto ní makasa kòdó imakuso tó ní makasi tẹlẹbọ mayani makashando yamaga kodomoko sonto ní makasi tẹlẹbọ lakendo imakasonto ní makasi tẹlẹbọ. Olúwa kó parí iṣẹ́ rẹ̀ nú ayé yìí. Iṣẹ́ rẹ̀ tó ti bẹ̀rẹ̀, Olúwa kó parí ẹ̀. Iṣẹ́ rẹ̀ tó ti bẹ̀rẹ̀, Olúwa kó parí ẹ̀. Ayọ̀ yín kó kún, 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 ayọ̀ yín kó pọ̀ sí, ayọ̀ yín kó pọ̀ sí. Kẹ́ ẹ rí ìyanu, kẹ́ ẹ rí ògo, kẹ́ ẹ rí ìyanu, kẹ́ ẹ rí ògo, kẹ́ ẹ rí ẹwà Olúwa, kẹ́ ẹ rí ìbùkún Olúwa, kẹ́ ẹ rí ògo Olúwa, kẹ́ ẹ rí ẹwà Olúwa, kẹ́ ẹ rí ìbùkún Olúwa, kẹ́ ẹ rí ìyanu Olúwa, kẹ́ ẹ rí ògo Olúwa. Ojú ò ní tì yín, ẹ ní dẹni ẹ̀gàn. Oṣù yìí, gbogbo etí ń bẹ̀ kọ́lọ́run kó fún yín. Gbogbo tẹ́ ti ń lé látijọ́ yìí, let God perfect it for you. Let God complete it in this year for you, in this month. As you stretch forth your hand before the Lord, receive in the name of Jesus. No delay, no deny. In the name of Jesus. Eight is a number of a new beginning. Eight number to remove things, everything. Ripatoya namakasa. La prendo that been planted in your life. Gbogbo nta tí ẹ ti gbìn sínú ayé, ọ̀run kò fàtú. Gbogbo ìkorò kò gbẹ. Gbogbo ìbànújẹ́ kò gbẹ. Every root of sorrow dried up today. Gbogbo ìkorò kò gbẹ. Gbogbo ìbànújẹ́ kò gbẹ. Gbòǹgbò rẹ̀ kò gbẹ. Ní orúkọ Jésù, gbogbo igi tí Ọlọ́run ò gbìn kó wó lulẹ̀, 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 mo kó wó lulẹ̀. Gbogbo èso ìbànújẹ́ kó parẹ́ ní orúkọ Jésù. See the grace of God. Return with a great testimony. Kẹ́ ẹ ní ẹ̀rí ní oṣù yìí, ẹ̀rí tó ti ń béèrè fún. Let mercy grant unto you. Let favor give unto you. Go in this God's blessing and return with a testimony. In Jesus' name we pray. Amen, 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 amen. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Àṣeyọrí yóò wọnú ọ̀rọ̀ rẹ lọ. O ò ní rí ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ. Àṣeyọrí yóò wọnú ọ̀rọ̀ rẹ lọ. O ò ní rí ìbànújẹ́. Ikadode makasuto. That's how it's going to be in your life. That success will enter into your life. Sorrow shall be far away from you. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ. Àṣeyọrí yóò wọnú ọ̀rọ̀ rẹ lọ. O ò sì ní rí ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ayé rẹ. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. May just put in mind that we thank God. I just want to say Happy New Month for you. And I know that this month you will prosper in this month.
The Lord will do you great in this month. Hallelujah. As we lift our voice before the Lord, the good things in this month shall be our portion. Sorrow in it shall be far away from your door. Ibi bẹ̀, ibi inú oṣù yìí, Satan ti pile list jọ. He has put a list, put assignment that he want to carry out. But all his assignment, no one shall come near your doors. In the name of Jesus. God's assignment for your life shall be one that will prevail. Ètò Ọlọ́run fún ayé rẹ, èyí yóò borí, bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Let the power of God enter into it for those that are trusting God for the fruit of the womb. Let their womb open right now. Kí ẹ rí ọmọ gbẹ́jọ́ kójú má ṣe tì í. Ọdún yìí ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Go in God's blessing. As you are going out, go in the grace of God. As you want to sleep, let angels of God surround you. Every bad dream cease today. Gbogbo oúnjẹ ojú oorun kó tán lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Hallelujah. God bless you. Thank you for being here. Ẹ lọ nínú oore ọ̀fẹ́ Jésù kẹsẹ̀ para pẹ̀lú ẹ̀rí ńlá o. God bless you. God bless you. Thank you. Bye bye. Happy new month. God bless you. Bye bye.